Ẹ káàsán o gbogbo ẹ̀yin aráalé, ẹ mà tún kú ọjọ́ méjì mẹ́ta. Ṣé àlàáfíà la bá yín? Ìwòyí ìjẹjọ la dágbére fún yín pé káríra láyọ̀, ká pàdé láyọ̀, ká má dolódì lẹ́yìn ara wa. Àtúndúpẹ́jọ́ mẹ́jọ ọ̀hún ló tún pé yìí. Àdúpẹ́ o, àdúpẹ́. Mo tún kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò àjọrò, èyí tó ń wá sí etí gbọ̀nyín láti iléeṣẹ́ wa Impact Business Radio 92.5 FM, èyí tá a kalẹ̀ sí Kọ́lápọ̀ Ìṣọ̀lá ńbàdàn. Àwa ni amútajérò. Ẹ tún máa rí wa wò kétékété lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín, Impact African Television. Iléeṣẹ́ kan náà ní omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni. Mo kí yín káàbọ̀. Ṣọlá Fàdìrán lórúkọ mi, èmi náà tún ní atọ́kùn ètò yín lónìí. Ẹ káàbọ̀ sórí ètò yín àjọrò. Ẹ bá ń pe gbogbo èèyàn pátá, gbogbo àwọn ọmọdé gbélé, gbogbo ẹ̀yin àgbàlagbà ọ̀dọ́, gbogbo ẹ̀yin onímọ́tò, gbogbo ẹ̀yin onímáròyé, ẹ̀yin sókè lálálá kẹ́ ẹ máa gbọ́, nítorí pé àwọn Yorùbá bọ̀, wọ́n á ní ìsìn wò ìkòrò wò níta bájìjọ wò gígúnú ògùn. Gbogbo wa sì rèé. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kì í sọ̀rọ̀ ẹnìkan, kì í sọ̀rọ̀ ọjà, kì í sọ̀rọ̀ pàǹjàdáyọ̀bẹ, kì í sì sọ̀rọ̀ pẹ́nìkan ń kárí bẹnu tàbí ńlá wá ń kókó ńdólà ń kókù mọ̀ rárá. Ọ̀rọ̀ àjọrò ni, nítorí pé kí ni tá àbájọ rò ẹ̀ ibi tí yá bára wa yóò lè rẹ̀. Ṣùgbọ́n mo máa ń sọ fún yín pé eégún tó bá dọ́tí mú ń gbalẹ̀, mo ní yóò dá gángan rẹ̀ ṣé ń bò bá dé ta gbangba. Èmi nìkan kọ́ ni mo wá o, èmi nìkan kì í mọ̀ wá o. Tún jí bó o ní sálàáfíà ni? Káàbọ̀ tún jí.
Sálàáfíà ni.
Ó yá.
Kàgbọ́ agogo báyìí ni agogo máa ń ró dìgbẹ̀dìgbẹ̀, bẹ́ẹ̀ sì ni akèrègbè. Ẹ̀yin ará ilé ìwé kí pé ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò wa, ètò àjọrò. Adétúnjì Adéyẹfà òun náà ní orúkọ tèmi. Lónìí yóò dùn, yóò lárinrin, gbẹ́gbọ́n yóò kàn sí. Ẹ kú kalẹ̀.
Hey, o ṣeun Túnjí. Kí n tó sísọ lójú àlejò wa Túnjí, ẹ̀yin tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí, rán mi létí ná.
Ẹni tá a bá wò lọ, tá a bá wò bọ̀, téèyàn bá fèrò sí àfàmùkọ́ mọ́ jàánú. Ohun tá a fẹ́ gbéyàwó lónìí ó ní ìjákulẹ̀ ìrètí àwọn ọmọ Nàìjíríà lórí ìṣèjọba orílẹ̀-èdè yìí. Ìjákulẹ̀ ìrètí wa lórí ìṣèjọba orílẹ̀-èdè yìí, ṣé bá a ṣe fẹ́ kó rí, ṣé bẹ́ẹ̀ náà ló rí? Ṣé ibi tá a fẹ́ kó doríkọ, ṣé bẹ́ẹ̀ náà ló ń doríkọ, bẹ̀rẹ̀ láti 1960 títí tó fi di àkókò yìí? Ohun tá a fẹ́ gbéyàwó nìyẹn.
O ṣeun tó jíjẹ́ ń gbà lẹ́nu rẹ̀ kó tó di pé ń sísọ lójú àlejò wa, ń sì sísọ lójú àlejò wa. Ṣùgbọ́n àbí jẹ́ ti ẹ̀kọ́ sísọ lójú àlejò wa ná kó fi jẹ́ a ní àlejò pàtàkì nínú kulu yìí lónìí. Ọ̀nàrẹ́bù ni wọ́n. Inú mi ti ẹ̀dùn pé olóṣèlú ni wọ́n. Àwọn náà ti rọ̀yọ́, wọ́n ti tọ̀yọ́ bọ̀, wọ́n mọ nǹkan tí ó ń dún nínú agogo, wọ́n sì mọ nǹkan tí ń dún nínú móhùnmáwòrán, wọ́n mọ nǹkan tí ń dún nínú rédíò. Ọ̀nàrẹ́bù Fẹ́mi Adébísí, igbákejì alága ti ìjọba ìbílẹ̀ ní Mọ̀pó, Ìbàdàn South tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí nígbà kan ní Mọ̀pó, wọ́n ń bẹ láàrin. Ọ̀nàrẹ́bù, ẹ̀mọ̀ káàsán.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú àtòtònà.
Ẹ ṣeun.
Àsìkò ọ̀rọ̀ ìlú.
Gbogbo ilé ńkọ́?
Ilé àtọ̀ ọ̀dẹ́dùn.
Ṣàlàáfíà lè wà.
Ọlọ́run ọkàn jẹ́ pàǹrà mọ̀ náà ni.
Ọ̀nàrẹ́bù, mò ń bọ̀ kó tó di pé ẹ̀yin béèrè, ẹ̀yin taari ìbéèrè sọ́dọ̀ yín àti kí Túnjí náà tó máa taari ìbéèrè. Ní tí mo fẹ́ ká ẹ mọ̀ níbi àjọrò yìí ni pé ẹ rí i pé nígbà tí orílẹ̀-èdè wa Nàìjíríà, tí àwọn kan jókòó gẹ́gẹ́ bí àwọn tá a ti gbà lálejò ní orí ètò àjọrò yìí, táwọn kan jókòó tán pé bíríkótó, tán pé sùúrù, tán kàn sọ pé tọ̀ ẹ ní ọdún 1914, ó yá o, ó yẹ ẹ papọ̀ kẹ́ ẹ dorílẹ̀-èdè kan, pé orúkọ tá a sì máa pè yín ní orílẹ̀-èdè Nàìjíríà, láì jẹ́ pé bóyá èmi wà ń bẹ̀, láì jẹ́ pé Túnjí àbò wà ń bẹ̀.
Mi bò ó.
Tọ́ ńgbà wọn jókòó tí wọ́n sì pè wá ní Nàìjíríà náà, wá ní tọ̀ ibi tọ́rọ̀ dédú èyí, kí òǹkálukú kí a máa jẹ́ orúkọ náà. Gbogbo wa sì gbà ń gbò jẹ́ pé tọ̀ àlágbára kan tá a lè ṣe, a sì ń jẹ́ Nàìjíríà.
Àlẹ́sàgídí.
Agídíbọ̀. Àwọn bàbá wa nígbà náà náà wá bẹ̀rẹ̀ sí ní jìjàgbara pé tọ̀ Nàìjíríà yìí, bóò láti ṣe tó fi jẹ́ pé yóò jẹyọ kan. Àwọn tá a wá ní tí wọ́n jẹ́ aṣáájú wa, tán jẹ́ bàbá tá a lè pè ní àwọn bàbá àpilẹ̀ṣẹ̀ wa, òǹkálukú wọn sọ èrò rẹ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí. Tó jí nínú nǹkan kan tó fi hàn mí, tó gbé jáde nínú tá a ṣe nínú bíi ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn, kí ló ní bàbá Bọ́lá Ìgè sọ ná nígbà náà, èrò wọn nípa orílẹ̀-èdè Nàìjíríà, ká tó wá sọ tàwọn bàbá Awólọ́wọ̀ gangan tán jẹ́ bàbá wọn?
Bàbá Bọ́lá Ìgè, nínú ọ̀rọ̀ kan tí wọ́n sọ lọ́jọ́sí ní orílẹ̀-èdè Amẹ́ríkà, pàápàá jùlọ nílùú Atlanta, wọ́n ṣèpàdé kan níbẹ̀ pẹ̀lú àwọn ọmọ Yorùbá lápapọ̀. Bàbá wa ń sọ lọ́jọ́ náà lọ́hùn pé ó ti pẹ́ táwọn ti ń sọ, táwọn ti ń ṣàtótónu pé ohun tá a fẹ́ lórílẹ̀‐èdè yìí òun ni àtúntò, òun ni àtúnṣe. Wọ́n wá lò èdè kan pé tá a bá dẹ̀ ń sọ nípa àtúntò yìí o, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò yé wọ́n kàn máa ṣe kí ni, Wọ́n máa kùn bí egbére ni, torí pé kò yé wọn ni. Nítorí pé kí ni pé gbogbo nǹkan tẹ̀yìn bá wá, pé gbogbo tá a bá fi ọdún 10 kó jọ, pé kò ná àwọn kan láti bàjẹ́ láàrin wákàtí kan lórílẹ̀‐èdè yìí. So nítorí ìdí èyí, á rí pé àwọn akitiyan jẹ́ pé kí ìlú Èkó níláárí, kí ìlú Èkó rójútùú, ó ti wà tipẹ́tipẹ́. Ṣùgbọ́n níbi tá a wá bá dúró dé yìí, kí ni nǹkan tí ó jẹ́ ọ̀nà àbáyọ? Kí ni nǹkan tí a rò pé yóò fún wa ní ohun tá a fẹ́ tí orílẹ̀-èdè yìí tó fi jẹ́ pé àwọn àlá táwọn bàbá yẹn lá lọ́jọ́sí, àlá rere ni, yóò wá sí ìmúṣẹ? Ohun tá a fẹ́ máa sọ lórí ètò lẹ́nìí nìyẹn.
O ṣeun Túnjí, o ṣeun okú àtótónu. Àlejò wa, ẹ dákun, ìbéèrè kan ibi tí n ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ yín rè, kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí lọ́dọ̀ àlejò wa, kí n fi kí yín káàbọ̀ sáàrin wa.
Tọ́.
Àlejò wa, ẹnìkan sọ̀rọ̀ kan, wọ́n ní wọ́n fi orílẹ̀-èdè Nàìjíríà wé bí ilé ibi tán ti ń ta oríṣiríṣi nǹkan bíi supermarket, Ilé ìtajà, pé òǹkàlùkù kàn ń débẹ̀, yóò sì mú tiẹ̀, yóò kó ẹgbẹ́.
ilé ìtajà.
Lóòótọ́ ni?
Láì sanwó.
Láì sanwó.
Ẹ ń bọ̀ jẹ́ pé Nàìjíríà gan fún rẹ̀, ẹ má gbàgbé pé wọ́n fi dínàdúrà ni. Oko okòwò gan ni wọ́n sọ Nàìjíríà dà láti ilẹ̀ wá. Ẹ rí i pé ìgbà tí òyìnbó dé, kì í kú ṣe pé àníjọba
kan tó dé.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá lọ sí Ọ̀yọ́ Empire,
Ṣèjọba.
ẹ rí presidential system of government ni wọ́n ń lò ní Ọ̀yọ́ Empire Nígbà yẹn.
nígbà náà.
Òun làwọn Amẹ́ríkà ni wọ́n ń lò, tá a tún padà lọ yá lọ́dọ̀ wọn, n tá a ní tá a tún lọ yá lókèrè. Tẹ́ bá ń sọ̀rọ̀ presidential system, òun náà là ń lò dìsìn, òun là ń lò ní láti 1979 Second Republic tó fi dìsìn. Ẹ rí i pé ọ́fíìsì ààrẹ ó ń bẹ, ọ́fíìsì legislator ń bẹ tí í ṣe Ọ̀yọ́ Mèsì.
Àwọn adájọ́ náà wà.
Bẹ́ẹ̀ ni, judiciary ní Ifá court, a ní ẹ̀ṣọ́.
Security.
Táwọn dúró fún bí ààbò.
Bí ẹgbẹ́ àwọn aláàbò, àwọn sójà nìyẹn. A ní ìlàrí tán dàbí ọlọ́pàá. So kí lẹ wá ń wá nù presidential system government tẹ̀rí ní Old Ọ̀yọ́ Empire?
presidential
So wọ́n ní system tiwọn ní ẹ̀yà Ìgbò, village system ní ẹ̀yà abúlé. Àwọn ò kì í sábà lo ìlú níbẹ̀ yẹn, village system. So ìlú kọ̀ọ̀kan ló sì ní olórí tó ń ṣe ìjọba rẹ̀ gẹ́gẹ́ bí àṣà tiẹ̀. Nílẹ̀ Yorùbá ń bì náà aláwọn, ó kàn jẹ́ pé Ọ̀yọ́ ló jẹ́ empire ni, kò kì í ṣèlú. Gbogbo ìlú tó wà ní abẹ́, tó wà ní ilẹ̀ Yorùbá ló wà lábẹ́ Ọ̀yọ́.
Ẹ bá ń fi ti àríwá kún. Ẹ ti sọ titi wá ń bí, ẹ sọ ti wá ń bí, ẹ sọ ti ilẹ̀ Yíbò, ẹ bá ń fi tàríwá kún.
Tí àríwá ń gbà yẹn, àwọn tí wọn ìjọba ránkà dèdè, ẹni tó bá ní ọ̀pọ̀lọpọ̀ tí ò ní ẹ nífẹ̀ẹ́ nílò láti ẹ̀ ti ṣiṣẹ́, ẹ sá ti jókòó.
Kò sì sí wàhálà láàrin wọn.
ẹ jẹun Kò sì sí wàhálà. Bí ọ̀rọ̀ ń kálukú ṣe gbà ló ṣe ń ṣèjọba rẹ̀. Ṣùgbọ́n gbà tí ó di àárín kan tó ti di wípé àwọn òyìnbó wọ́n nílò àwọn ohun èlò oko fún àwọn industries wọn, wọ́n wá ń wò pé bó làwọn ó ti rí wọ́n láti sponsor tó ń pè ní expeditions.
Àwọn kan lọ, wọ́n fẹ́ pa ẹ̀sọ́dẹ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀sọ́ ẹ̀sọ́dẹ lọ, ọdẹ èèyàn nù o, àbọ̀dẹ ìlú.
Ẹ wọ́n bẹ́ẹ̀ ni pé ẹ máa wo ibi tí àwọn èèyàn wà tán ti ń dáko, tá a lè máa rí nǹkan òkè oko, ẹ wá lọ. Àwọn tán kọ́kọ́ wá, Clapperton wá, the Landers Brothers wọ́n wá, àwọn ò débí. Mungo Park ló wá parí iṣẹ́ bí táwọn yẹn parí iṣẹ́ dé, òun ló dé Nàìjíríà. Nígbà ó dé New Bussa, ó rí wípé ah, ibì kan bẹ, odò Niger. Ó wo ibi tí Niger àti Niger River àti Benue tán ti pàdé níbi confluence, ibẹ̀ ló fi ṣe ìtẹ̀dó.
Ló ti pàdé.
Ẹ rí i pé ibẹ̀ náà ló ti send this dispatch náà ń pè é pé ah, yóò fi nǹkan yẹn ránṣẹ́ sí òkè òkun pé tọ̀, mo débẹ̀ o, mo rí wọn o, báyìí ni o, ọ̀rọ̀ wà níbi ẹja tẹ̀dó bí o. Ìgbà tó tẹ̀dó bí ní àwọn olókoòkòwò tá à ń pè ní UAC, United African Company, làwọn wá wá síbi, kò pé kò burú, àwọn àmọ́ ra nǹkan rẹ̀ oko ń bì.
Wọ́n máa kó lọ.
Àwọn ọmọ kò lọ sọ. Unfortunately, àti ìmọ̀ ló à ní owó tá à ń nọ́mbà yẹn ju bí owó ẹyọ mọ́ nǹkan kan, exchange ló fẹ́ common jù mbà yẹn. So tán láti ṣe ni pé àwọn láti kó iyọ̀, gíláàsì, àwọn oúnjẹ wọn lọ́hùn oríṣiríṣi àtàwọn aṣọ wọn.
Àtọ́tí.
Wọ́n kó wá síbí. Nígbà bá kó wá síbí, àwọn kó èrè oko àti àwọn èèyàn tí wọ́n rò pọ́n lè bá àwọn ṣiṣẹ́ lọ́hùn, wọ́n kó lọ sọ́hùn yẹn.
ṣiṣẹ́ yẹn.
Bí òwò ẹrú ṣe bẹ̀rẹ̀ nu, bó ṣe rí pé wọ́n ń kó nǹkan orí oko wa, wọ́n kó lọ. Ẹ rí i pé àwọn ọba wa ń gbà náà tán ṣe
ìjọba lé wa lórí.
Ìjọba lé wa lórí, nǹkan tó kó àyè wọn ò rí rí gíláàsì tó bá rí ah
Tó wọ ọwọ́ rẹ̀ náà dígí.
Ọwọ́ rẹ̀ ó sì rí rẹ̀. Ah, ah, Kò burú, kí lẹ́lẹ́fẹ́ tí wọ́n ìgbà gíláàsì? Ah, wọ́n ní odidi èèyàn bíi 10 ni. Ẹ gbọ́, odidi èèyàn 10 fún gíláàsì kan. Mo ní bí 20 ní àgbàlá àwọn ẹrú ń bẹ́ẹ̀. So òwò ẹrú bẹ̀rẹ̀, wọ́n ń kó àwọn nǹkan rí oko wa, wọ́n ń kó lọ sọ́ọ̀.
Ẹ ṣe, ẹ dákun, láàrin ẹ̀yin honourable, ẹ má bínú, ẹ̀yin Túnjí, ẹ já wá wò wá nígbà tá a tiẹ̀ wá wípé gbogbo òyun ó wá kọjá lọ. Ẹ jẹ́ ká wá wò ìjàngbara àwọn bàbá, ká bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa, ká bẹ̀rẹ̀ látòrí Sàdáúnà, ká bẹ̀rẹ̀ lórí Tafawa Balewa, ká bẹ̀rẹ̀ lórí bàbá wa Awólọ́wọ̀, Nnamdi Azikiwe. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lọ́jọ́ kìíní àná lórí nǹkan pè ní Nàìjíríà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ òwò ẹrú, ọ̀pọ̀lọpọ̀ gbogbo nǹkan yìí, wọ́n ní Nàìjíríà a mere geographical expression ni, pé Nàìjíríà yìí àyàtọ̀ síra wa. Ṣé lóòótọ́ ni?
Ẹkún ló bá kan wá.
Ẹ̀yìn?
Ó ní mò ń bá bọ̀ yẹn. Ṣe rí ìgbésẹ̀ tó yìnbó gbé, wọ́n wò pé kò burú, àwọn èèyàn wọ̀nyí bí wọ́n ṣe ń ṣèjọba ìkọ̀bá ìgbà òde òní mu, àwọn náà organize wa into modern government according to native authority ní wọ́n fi dá native authority lẹ̀ ní 1903. So àwọn ọba náà náà lò láti fi ṣèjọba. So akọ́kọ́ lè sọ pé ẹ̀yà ìjọba tó kọ́kọ́ wà ní Nàìjíríà, local government ni.
Àwọn local government wọ́n tó wọ́n ti pín Ìjọba ìbílẹ̀.
Òun ló kọ́kọ́ wà. Bẹ́ẹ̀ ni, wọ́n wá ń ṣe haphazardly. Ń bòyá wọ́n kó àwọn tó wà ní north, wọ́n kó wọn papọ̀, wọ́n sọ the Northern Protectorate. Àwọn tó wà nísàlẹ̀ lódìdí, wọ́n kó àpò ti south wà, ti east wà.
tó jẹ́ wọ́n pọ̀, ẹkùn
Ń bòyá náà pa àti east àti south àti mẹ́tẹ̀ẹ̀ta sàlẹ̀, wọ́n papọ̀, ó di Southern Protectorate. Bó di 1914 náà pa gbogbo ẹ̀ pọ̀.
Ló di Nàìjíríà.
Nínú ọkọ̀ ẹ̀ di Nàìjíríà. Ẹ kò ń gbọ́ 1914 ẹ̀ ń gbọ́ ẹ ló di Nàìjíríà. Sọ́gbà gba di 1922 la kọ́kọ́ bẹ̀rẹ̀ nǹkan pè ní pé akọ́dẹ́gbẹ́ òṣèlú sílẹ̀. Bọ̀ ká tó dẹ́gbẹ́ òṣèlú sílẹ̀ àti ń dìbò, àwọn ẹgbẹ́ ọmọ ìlú náà fi ń dìbò ńgbà yẹn. Irú Ìbàdàn bíi Ìbàdàn Progressive Union ni wọ́n ní dàbí political party náà fi ń dìbò ńgbà yẹn, kó tó di pa akọ́ ní party àkọ́kọ́, NNDP, tí Herbert Macaulay tó dálẹ̀.
Yẹ kó tó nípa òmìnira.
Lẹ́yìn àwọn ẹgbẹ́ míì wọ́n bẹ̀rẹ̀ sí í wọlé. Now, ẹ wá rí wípé ńgbà tó máa fi di bíi 1954, constitution kan wáyé. Ìyẹn ló wá sọ pé kò burú o, ẹ jẹ́ kí a kúkú dá àwọn ẹkùn lẹ̀, region. Ìgbà yẹn ni regional administration bẹ̀rẹ̀.
Ẹkùn, ẹkùn, Ìjọba ẹlẹ́kùnjẹkùn.
Ìjọba ẹlẹ́kùnjẹkùn.
Bẹ́ẹ̀ ni, ìgbà yẹn ni àwọn Awólọ́wọ̀ tẹ́yìn sọ yẹn, ìgbà yẹn gan-an prominent, àwọn Sardauna of Sokoto, Tafawa Balewa ní ọ̀hún yẹn. Ẹ níbi ẹ rí àwọn Awólọ́wọ̀ àti àwọn ẹgbẹ́ wọn, ẹ rí àwọn.
Ẹ jẹ́ kí n béèrè yìí níbi tí ẹ bá dé yẹn. Ní 1950s tẹ́ sọ yẹn, a rí i pé àwọn tẹ́ ẹ dákọ tí wọ́n kóra wọn jọ yẹn, àmì làwọn Sardauna ní o, àmì ní Ahmadu Bello ní o, àmì ní Azikiwe, Awólọ́wọ̀, gbogbo wọn jà fitafita nígbà tá a fẹ́ pé àní àti tó dá dúró, ẹ jẹ́ á gbòmìnira. Wọ́n sì gbìyànjú, wọ́n sì láfojúsùn. Ǹjẹ́ a lè sọ pé ntọ́ àwa ń rí lọ́wọ́lọ́wọ́ báyìí, ó jẹ́ orílẹ̀-èdè tí àwọn bàbá yìí fojúsùn bí? Àbá sọ pé ìgbésẹ̀ wọn wọ́n jákulẹ̀? Ṣé ìjọba tá à ń pòǹgbẹ, orílẹ̀-èdè tá à ń pòǹgbẹ fún táwọn yẹn lérò lọ́jọ́ sí, ṣé òun là ń rí lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹ kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Ẹ ṣáà wò.
Ẹ rí wípé ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní Nàìjíríà a mere geographical expression according to Awólọ́wọ̀. Well, ibi tí ọ̀rọ̀ ti wọ́ wá nìyẹn kó tó di 1960. Ẹ rí wípé mo sọ lẹ́ẹ̀kan, mo ní adá ẹkùn ẹkùn lẹ̀, ẹkùn kọ̀ọ̀kan ló ní ẹgbẹ́ òṣèlú tiẹ̀. Wà ní national party gbà yẹn lọ títí. AG ó wà níbí, àwọn NPO, Northern Progressive Union, wọ́n wà lọ́ọ̀ yẹn. So bẹ́ẹ̀ náà làwọn òǹkàkùn ló ní tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. So ẹ rí wípé nítorí pé nítorí pé ní nation ni pé gbogbo wa kí ìmọ̀ wa kó ṣọ̀kan, ká ní national philosophy, kò ń ṣe one nation.
So nígbà yẹn kò sí national philosophy.
different Nation within a particular country. Ìdí tó fi jẹ́ geographical expression nìyẹn.
Different nation, orílẹ̀-èdè ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìlú láàrin gbogbo kan.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni. So ìdí tó fi jẹ́ kó rí bẹ́ẹ̀ nìyẹn. Ẹ dẹ̀ mọ́ gbàgbọ́, mo sọ fún yín pé mo náà fi Nàìjíríà dúnàdúrà ni mo sọ̀rọ̀.
Láàrin àwọn wà táwọn náà fi dúnàdúrà.
Royal Niger Company UAC, Royal Niger Company náà kọ́kọ́ jẹ́ kó tó di UAC. Royal Niger Company mo náà wá máa ra irú ra nǹkan kan yẹn. Ìjọba ilẹ̀ British ló rà lọ́wọ́, ló ra gbogbo territory yìí lọ́wọ́ wọn, tọ́lá àwọn ti sign treaty pẹ̀lú àwọn ọba pé àwa la máa ṣèjọba yín. Àwọn náà wá tà fún ìjọba òyìnbó kó tó di wípé ẹni tó jó lórí wọn gbà yẹn, Lord Lugard, kó tó di wípé ó bẹ̀rẹ̀ sí í ṣe olórí, ó di governor general. Ìyàwó rẹ̀, ẹ rí i pé Flora Shaw, òun tiẹ̀ journalist ni, Òun ló sọ Nàìjíríà ní Niger Area.
Lórúkọ.
So ẹ rí i pé Niger Area lórúkọ tó sọ kó tó di Nàìjíríà. So náà ń gbà ó di 1960, 1954, ó ní ìjọba wípé àkọ́kọ́ òǹkàkù ó wà self-realized, ó bẹ̀rẹ̀ sí dá tiẹ̀.
Ìjọba ẹlẹ́kùnjẹkùn.
Ṣùgbọ́n ó di 1960, 1960, which is the independent constitution.
Dágbòmìnira.
Ìgbà yẹn ló di wípé àjókòó negotiation láti sọ Nàìjíríà di ẹyọ kan tó kúrò ní geographical expression. Now, nígbà yẹn, àwọn ará òkè ọ̀yá wá, ẹ̀yà Ìgbò wá, ẹ̀yà Yorùbá wá. Kí ni ìwọ fẹ́? Kí ni ìwọ ò fẹ́? Kí ni ìwọ fẹ́? Kí ni wọ́n lọ jókòó ní London, káàkó lọ sọ tinú ẹ̀.
Láwọn aṣojú wa ní
Bẹ́ẹ̀ ni, ń bọ́ dẹ̀dà àárín kan kò tí ì tẹ́ àwọn ẹ̀yà òkè ọ̀yà lọ́rùn. Ẹ rí i pé kó tó gbà ń kálukú, àwọn kan ti gba Yorùbá àti gba self government, àwọn tó gba self government, àwọn tó yẹn pé àti ìṣètì ẹjẹ́ á tún ọ̀rọ̀ yìí ká tún jọ̀wọ́ dáadáa. Àìwá jókòó láti yanjú ẹ̀ wà lára nǹkan tó yọ ọ́ lẹ̀ ní First Republic láti yanjú ẹ̀, ṣùgbọ́n wọ́n yanjú ẹ̀ reasonably débi pé a lè pe ara wa lọ́kàn ní First Republic. But ara nǹkan tí wọ́n wá jókòó ńgbà náà tí wọ́n yanjú tó jẹ́ kí First Republic kó buoyant, kó dẹ̀ ṣàṣeyọrí, òun ni nǹkan tá a sọnù nísìn.
Kí ni?
Kí ni?
Kí la sọ?
Kókó àkọ́kọ́ ni wípé ẹ̀yà kọ̀ọ̀kan ló wà self-realized.
Nígbà yẹn wọ́n dá wà nígbà yẹn.
Wọ́n pè ní Self-realization wà. Ìtumọ̀ ẹ̀ ni wípé region lẹ Yorùbá yìí o, A ní constitution ti wa.
Òǹkàlùkù dára wọn.
Ọlọ́mọdọ́mù ìyá rẹ̀ gbé.
Bẹ́ẹ̀ ni, a kàn ń jọ ń pàdé ní ìjọba Èkó, torí Èkó ní capital gbogbo Nàìjíríà ń bọ̀ náà.
Lókè ni.
A jọ ń pàdé ńbẹ̀ ni, ṣùgbọ́n kálukú, bí ìjọba àpapọ̀ ṣe ní ambassador wọn káàkiri nílùú òyìnbó, bẹ́ẹ̀ ni ẹ̀yà kọ̀ọ̀kan ní agent general tiẹ̀.
Nígbà náà.
Òǹkàkù ló ní constitution tiẹ̀. Yàtọ̀ sí yẹn, n tó wá dà pé tó sọnù ní ìsìn, tó tún jẹ́ kókó kókó méjì ni o. Self realization làwọn kan ń wá káàkiri. Now, nkókó kejì ni wípé n tá à ń pè ní resource control ó wà ní First Republic. Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo owó tá a bá pa, ọ̀dọ̀ wa ní dúró sí, à ń san owó mọ̀dámọ̀dá là ń san fúnjọba àpapọ̀.
Bá a ṣe ń pín. Sókè.
So ẹ rí i pé ìjọba wá láti ìsàlẹ̀ lọ sókè ni, kì í ṣe látòkè wá sí ìsàlẹ̀.
Sókè.
Ọ̀dà Adébóyè, dákun láàrin.
Kodò.
Ọ̀dà Adébóyè, dákun láàrin òun, ẹ jẹ́ n béèrè béèrè kan lọ́wọ́ yín. Ṣé ẹ mọ̀ pé wọ́n ní tọ́mọ ò bá bá tàn, yóò bá àròbá?
Àròbá sì ní bàbá
Àròbá sì ní bàbá àtàn.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé mi ìfẹ́ ká yà kúrò nínú àfojúsùn ẹ̀ẹ́n tó jẹ́ bí àkórí ètò wa lónìí, pé ìjákulẹ̀ àwọn ọmọ Nàìjíríà só ti yẹ ìjákulẹ̀ wọn lórí ọ̀rọ̀ Ó yé mi náà, ibẹ̀ náà mò ń bọ̀ yìí.
A lè mọ̀ ìjákulẹ̀ láì jẹ́ pé a mọ̀ tán.
Ẹ dákun, bí ìgbésí ayé ṣe rí ńgbà náà gẹ́gẹ́ bí bá a ṣe bá òǹkọ̀wé kan kọ̀wé pé orílẹ̀-èdè kan ti wà rí, there was once a country, ṣé lóòótọ́ ni? Bóò ní ìgbésí ayé ṣe rí ńgbà náà?
Bẹ́ẹ̀ni, ètò ṣe tó jẹ́ kí wọ́n kọ̀wé yẹn rèé, there was once a nation.
Káwá mú wọ́n ti sìn. A nation.
Torí pé ní First Republic, a ní nation.
Àlórílẹ̀-èdè.
A ní orílẹ̀-èdè tó yẹ pé ìmọ̀ wa, èrò wa ṣọ̀kan.
Bí ibo?
Nígbà náà lọ́hùn.
Bí ibo? Bí ibo?
Èrò ṣọ̀kan in the sense that mo sọ fún yín lẹ́ẹ̀kan wípé a ríra wa gẹ́gẹ́ bí Nàìjíríà, ṣùgbọ́n ní ìsìn, ǹjẹ́ a ríra bí ra Nàìjíríà mọ́? Wọ́n kálukú ń rí Yorùbá ń ríra bí Yorùbá, Haúsá ń ríra bí Haúsá, pé "Ah, èmi lọ́kàn o, ẹ̀yìn tọ̀hún lọ́kàn o." Nígbà yẹn kò fẹ́ sí nǹkan tó jọ bẹ́ẹ̀ lọ títí ńgbà náà, torí wípé ẹ rí i pé kò sí ní tó tiẹ̀ fẹ́ kàn yàn ń pa ìjọba àpapọ̀ lọ títí, torí pé region ní agbára wà, region ní owó wà. Constitution region kọ̀ọ̀kan rẹ̀, ó fi àṣà rẹ̀, ìṣe rẹ̀, ó fi hàn. So tẹ́ ẹ bá fẹ́ lọ sí òkè ọya, ẹ ń láti bọ̀wọ̀ fún constitution wọn, ẹ ń láti mọ̀ kẹ́ ẹ tó lọ bẹ̀, kẹ́ ẹ sì bọ̀wọ̀ fún tọ̀hún yẹn. Tó bá wá sí ibi, àwọn náà láti mọ kí ni a fẹ́, kí lòfin wá sọ, wọ́n sì ní láti bọ̀wọ̀ fún jọba débí.
Fẹ́.
So ní ìsìn, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ ló ti sọnù.
Ọ̀dà, ẹ wá jẹ́ ń béèrè báyìí, pẹ̀lú gbogbo ohun tá a wá ń rí tó ń ṣẹlẹ̀ báyìí nínú ẹsẹ̀ orin wa kan, ìyẹn orin orílẹ̀-èdè wa, ó ní iṣẹ́ àwọn akọni wa kó má sì já sásán. Ǹjẹ́ pẹ̀lú ń tẹ̀rí nínú àríwòye títí yín, ṣé iṣẹ́ àwọn bàbá akọni wọ̀nyí ṣé ó já sásán báyìí?
Mi ì lè sọ pé ó já sásán, ṣùgbọ́n ó ti ń já sásán.
Ẹ ṣáà wò.
Ẹ ṣe rí, ìgbà tó bá já sásán nígbà tá a bá ní Nàìjíríà mọ́.
Ṣé wàá sì ní Nàìjíríà báyìí?
A sì ní ilé ò tí ì wọ́ kàn sọ̀kò ni.
Ah, ẹ bá ń là, ẹ bá ń là, torí àwọn ọmọdé gbélé. Kí ni ilé ò tí ìwò ń sọ̀kò? Ẹ bá ń là torí àwọn ọmọdé gbélé.
Ẹ rí i pé tí ògiri bá ti lanu, àwọn kan mọ̀ bọ́lẹ̀ bí ògúlùtù lára ilé. La sọ pé ilé ń sọ̀kò, àpẹẹrẹ wípé tọ̀ kíní ń bọ̀ wá wó.
Ṣé ilé tí ń sọ̀kò Nàìjíríà báyìí?
Ẹ sọ pé ògiri ti lanu, Aláàmù ti wọbẹ̀.
Báyìí.
Aláàmù tó wọbẹ̀, ó ní àwọn ìjọba òkèrè wọ́n ti rápálá wọ Nàìjíríà. Ẹ rí i pé a ní pé a ti gbòmìnira, ṣùgbọ́n kò tẹ́ wọn lọ́rùn. Ká ní pé irú ẹrúsìn tán mú wa ń jọ sí ńlá sí wa ní ìsinmi kò bá pé ẹrúsìn tán mú wa ní ìsinmi ó burú ju tàkọ́kọ́ lọ.
Bí ibo?
Ẹ ṣe rí, ẹ ń bá ti gba agbára ọrọ̀ ajé lọ́wọ́ èèyàn, èèyàn ti dẹrú. Ẹ rí i pé ọrọ̀ ajé wa nísìnyí, àwa kọ́ ni à ń sọ bí ó ṣe rí. Àwọn IMF àti World Bank, àwọn ni à ń sọ bí ó ṣe rí, ọ̀nà tá a rìn, a sì ní láti bọ̀wọ̀ fún tọ́ra àti dóńgbèsè lọ́dọ̀ wọn.
Tọ ẹ bàbá wa, gẹ́gẹ́ bí ẹ ti wòye síwájú, ọ̀nà wo wá làwà gbà tí iṣẹ́ àwọn bàbá bàbá, iṣẹ́ àwọn akọni yìí tí òfin ní já sásán?
Àti ẹ̀ má ti lọ bẹ̀ ń tún jì wọ́n bá tún dá ilé mọ̀. Ẹ̀yìn ẹgbọ́n tí Awólọ́wọ̀, bàbá Awólọ́wọ̀, Nnamdi Azikiwe, Sardauna Sokoto, ẹ̀yìn gbogbo wọn báwọn tí wọ́n nínú sàárè, tí wọ́n bá wọ ẹ̀yìn tán bá wo Nàìjíríà, bó o lẹ ṣe rò pé inú wọn ò rí báyìí? Kẹ́ ẹ bá ń dáhùn pẹ̀pọ̀ mọ́ tuntun jí.
Inú wọn ò lè dùn. Kódà orí ẹkún àsun ọ̀dákẹ́ ni wọ́n wà, nítorí wípé eku ò ké bí eku mọ́ nígbà yẹn. Ẹ rí i pé àwọn tẹ́ ẹ dárúkọ yẹn, yàtọ̀ sí wípé wọ́n ń jà fún ẹ̀yà wọn, nígbà tí èdè sì yẹra wọn tán, wọ́n ń jà fún orílẹ̀-èdè. Kìí ṣe yẹn nìkan, wọ́n tún ń jà fún àwọ̀ aláwọ̀ èèyàn dúdú. Pàápàá tẹ́ bá wo olóògbé Adégòkè Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ́mẹ́sì, ó kọ ìwé kan tó ń pè ní Africa in Ebullition. Ó ṣàpẹẹrẹ bí a ṣe sọ bí oyin wa ṣe sọ adùnnù tó fẹ́ dẹni yẹ̀yẹ́, tó pé a wá fi ọwọ́ ara wa, a fi gbé àṣà wa, a gbé fóyìnbó. Aṣọ wọn lókùtà ń wọ̀, èdè wọn, ẹni tí ó bá ti lè sọ èdè òyìnbó, a kà kún illiterate, which is not true. The best language is your language.
Èdè tó dáa jù lédè.
Èdè tó dáa jù lédè rẹ.
Èdè bẹ́ẹ̀ ni, torí pé ntọ́lọ́ fún ọnu tó àti ọsẹ pé mi lọ dájú tiẹ̀ lọ, a jẹ́ pé ò móore Ọlọ́run.
So èdè Yorùbá tá à ń sọ yìí ló dáa jù lọ́dọ̀ tiwa báyìí.
Ẹ̀yẹ́ wo India, wọ́n fún wọn ní independence. Nígbà tí wọ́n kọ́kọ́ fún wọn, wọ́n kọ̀. Ìdí tí wọ́n fi kọ́ ni pé wọ́n láwọn ò sí ní ọ̀kan, àwọn láti pèsè ara wọn fún independence. Kí ni wọ́n ṣe? Wọ́n kọ́kọ́ mú ẹ̀yà tán ní, wọ́n kọ́kọ́ papọ̀. Lẹ́yìn yẹn, wọ́n á mú èdè òyìnbó tó mú wọn lẹ́rú, wọ́n fi sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n láti ní èdè tiwọn, wọ́n pè ní Indian, wọ́n fi n kún India yẹn. Now, tẹ́ bá lọ China, àwọn náà láti ní èdè tiwọn nígbà tán gba òmìnira kúrò lábẹ́ Japan. So gbogbo ọ̀pọ̀ wọ́n bá bẹ̀rẹ̀ sí ní textbook, wọ́n develop ara wọn indigenous solution. Solution gbé solution tó wá lábẹ́lé tí kì í ṣe pé àtòkèrè láti mú wá. Nǹkan bàjẹ́ ńlẹ̀, ẹ̀ ń wá àtúnṣe rẹ̀ lọ sílùú èbó.
Àtúnṣe ní ìta. Ọ̀dà bàbá wa Honourable Adébísí, tá a bá wò á rí wípé ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, alágbádá ló ń ṣe nígbà tá a gbòmìnira. Nígbà dáàrin kan, àwọn ológun wọlé. Ó tún yá, ọ̀tọ̀ ìpàdé àwọn alágbádá. Ó tún yá, ológun tó títí tó fi dàsìkò yìí, alágbádá ló ń ṣe. Ìgbà wo gan la lè sọ pé àwọn ọmọ náà kù nàrà pàlà wọlé tán dà kan rú?
Well, ṣe rí ìjọba tá a ní tó fẹ́ẹ́ dáa jù ní ìjọba alágbádá, òun náà ní ti First Republic. Mo sì sọ ìdí tó fi dáa. Kókó nǹkan méjì ni wọ́n ní táwọn tó ń ṣèjọba ní ìsìn ò ní. Àkọ́kọ́ ni wípé ẹ̀yà kọ̀ọ̀kan wà self-realized. Bí orílẹ̀-èdè kọ̀ọ̀kan ni ẹ̀yà kọ̀ọ̀kan ṣe dúró. Tó jẹ́ ọ̀bájọ́ orílẹ̀-èdè kan ni kò ní máa ní ambassador tiẹ̀, kò ní máa nílé tiẹ̀. Nigeria House ní ìsìn, Yorùbá Western Region ló ní.
Nílùú èbó.
Bẹ́ẹ̀ ni.
Nílùú ọba lọ́wọ́.
So ẹ̀yà kọ̀ọ̀kan ò ní ní constitution tiẹ̀. So bó ṣe yẹ kó rí nìyẹn ẹni. Now, ẹ̀kejì ó ní wípé àwọn wàhálà pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ jẹyọ, wàhálà ò gbọdọ̀ mọ́ jẹyọ, torí tí bá ti ní ìdàgbàsókè, ó dandan ká ẹ kó challenges lójú ọ̀nà.
Àwọn màlẹ́ wa ti ń dàgbà.
Bẹ́ẹ̀ ni, challenges àwọn kò lójú ọ̀nà làwọn sójà ní àfi rápálá wọlé o, tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí pa àwọn olóṣèlú káàkiri. Wàhálà yẹn ṣẹlẹ̀. Wàhálà yẹn ló mú wípé ẹlẹ́yàmẹ̀yà ó wá fẹjú kẹ̀kẹ́.
Àwọn kan tiẹ̀ ní ní 1967, agbóyin rèé sí pé ìjọba ìṣọ̀kan, ìyẹn unity system government tó gbé kalẹ̀, pé wà láńtọ́ dà nǹkan rú.
Ibi foundation Nàìjíríà ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ ṣe rí n tó ti dáa, ṣe rí n tó ṣẹlẹ̀ rèé. Ẹ rí wípé àkọ́kọ́, àwọn òyìnbó náà bà ọ̀rọ̀ yìí jẹ́. Àwọn òyìnbó, wọ́n mú àwọn ẹ̀yà òkè ọ̀ríà, wọ́n mú wọn mọ́ra. Wọn ò sì ṣẹ̀ṣẹ̀ mú wọn mọ́ra. As far back as kó tó di 1900, ó ní wọ́n ti fi ìfẹ́ hàn sí ẹ̀yà Haúsá, torí pé indirect rule ó ṣiṣẹ́ lọ́nà ibẹ̀ yẹn, kò ṣiṣẹ́ lọ́nà bí. Nígbà tí wọ́n dẹ̀ kọ́kọ́ máa ní sọ́jà àkọ́kọ́, 2,000 ní sọ́jà tá a kọ́ ní Nàìjíríà. In fact, West African Frontier Force ni wọ́n pè wọ́n. Wọ́n wá 2,000 náà jẹ́ nínú 2,000 yẹn, 1,800 náà ní mú lókè ọ̀yà nìkan.
Wọ́n wá pín.
Wọ́n wá pé yòókù fáwọn bí.
Bẹ́ẹ̀ ni, 200 náà mú lọ́nà ìsàlẹ̀. Ẹ́mbásì ní agbára àbọn sẹ́ẹ̀tì mọ̀ pé wọ́n ti fàjọba lé lọ́wọ́.
Ìdí nìyẹn tẹ́ fi rí born to rule ní Sokoto tẹ́ dùn ní. Àwọn tí wọ́n sì jẹ́ kó yé wọn wípé tọ̀, ọrọ̀ ajé o, ìsàlẹ̀ ló wà. Omi tó jẹ́ kókó ọrọ̀ ajé, ìsàlẹ̀ ló wà. Prospect epo, gbogbo ẹ̀, ìsàlẹ̀ ló wà. Ẹ̀yin ọ̀fẹ́ ẹ̀ ní nǹkan kan o, ẹ jẹ́ káwọn ọmọ ní, ṣùgbọ́n ìyẹn máa gba àkóso ìjọba, torí pé ẹni tó bá lẹ́rú ńlọ lẹ́rú, ẹ jẹ́ àwọn ọmọ ṣẹrú kẹ́yìn ọjẹ́.
Ẹgbà kí máa
Honourable, ẹ̀dúró láàrin. Honourable, ẹ bá fi gígùn láàrin o. Ìbéèrè kan tí mo fẹ́ béèrè láàrin ò ní pé pẹ̀lú ìrírí yín gẹ́gẹ́ bí olóṣèlú àti gẹ́gẹ́ bí ìṣọmọdé láwùjọ, ìbéèrè yìí mo mọ̀ fẹ́ béèrè ẹ̀ lọ́wọ́ yín, mo sì fẹ́ kẹ́ ẹ sọ ìrònú yín gangan fún gbogbo ọmọ Nàìjíríà lónìí. Kí ni ìṣòro Nàìjíríà gangan gangan? Bó bá ṣe pé márùn-ún ni, ẹ máa ẹ sọ lẹ́yọ kọ̀ọ̀kan fún mi. Bó ṣe méjì, kí ni ìṣòro wa gangan gangan gangan?
Iṣẹ́ rí, kò sí ẹnikẹ́ni tí n bá fẹ́ pe phone number yín nìsín, tí digit yẹn bá dín ẹyọ kan àbí ọ̀tà sí, ṣé mo lè get yín?
Kò ní lọ.
Kò ní lọ.
Blueprint, ojú òpó negotiation wà fún nǹkan tó ń pè ní Nàìjíríà.
Àjọrò.
Ẹ rí i pé àjọrò ní ètò yìí. Ẹ rí i pé tí ó bá sí àjọrò, kò lè sí ìjẹrò.
Àjọrò ní jẹ́jẹ̀rò.
Bẹ́ẹ̀ ni.
So yìí pé àìsí àpèjọ kan
Ohun tá a jọ fẹnu kò sí ńlá dalẹ̀ rẹ̀.
Àwọn wo ló dalẹ̀?
Àwọn wo nu?
Ẹ rí i pé ọ̀dàlẹ̀ bẹ̀rẹ̀ láti ìgbà tí sọ́jà tẹ sọ yẹn ti wá. Ńgbà tá a sọ bá ṣe máa ṣeré tí sọ́jà ṣe tó ní kò burú ẹ ní ṣe ń kọ̀ọ̀kan, á lẹ gbogbo ẹ̀pọ̀ ní odi unitary government. Àwa kó gbogbo ẹyin wa àkóónú àpẹẹrẹ ẹyọ kan ṣoṣo. Now, n tó sì fà rè, mò ń bá ibẹ̀ yẹn bọ̀ lẹ́ẹ̀kan, ibi tó fà á tó yẹ kán ṣe òun ni wípé wọ́n rí i pé tí agbára bá wà ní ìsàlẹ̀, àwọn tó wà ní ìsàlẹ̀ ó lágbára lórí ẹni tó ń ṣagbára òkè.
Bó ṣe kó
Ẹ rí i pé Western Region, wọ́n ń yá federal government lówó ń gbà yẹn ni.
Kí ló fún bó náà ti ń rówó tán ń yá wọn?
Ó kòkó, obì, rọ́bà, epo ní South South, ọ̀pẹ ní South South náà, coal ó wà ní South East. Tẹ́ bá lọ sókè ọ̀yà lọ́hùn, ẹ rí ẹ̀pà, groundnut pyramid nígbà yẹn. Tó ń gbà tí sọ́jà gbàjọba, wọ́n wo àwọn nǹkan tí torí tí wọ́n ò fẹ́ rè, ohun tí wọ́n fẹ́ ni wípé kí middle class society, àbí nǹkan tí àwọn olóyìnbó ń pè ní egalitarian society, kó kúrò. Egalitarian society àbí middle class society, ó ní àwùjọ kòlàkòságbé. Ẹ lè bribe wọn torí pé kálukú ló lówó tiẹ̀ lọ́wọ́.
Tí ń ná.
Kálukú ló gbé dáadáa.
Wọn kálukú ló ń ṣe bí ọba nù ilé rẹ̀. Kò sí pé nìkan lọ bá ìjọba kó tó jẹun, kò sí pé nìkan ṣiṣẹ́ ọba yẹn ń bá tiẹ̀. Nígbà táwa gan tiẹ̀ kọ́ jáde school, ẹ̀ ń bá lọ gbaṣẹ́ ìjọba, jẹ́ pé kọ̀mọ́ ti ń ṣe.
Oníṣẹ́ wà.
Nígbà náà.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ wà láti ṣe. So now, wọn wá fẹ́ yẹn torí wípé wọ́n ń fẹ́ ọ̀pá kan tí ọmọ da igba màálù.
Màálù.
So wọn á ní kò burú, agbára tó wà nísàlẹ̀, ẹ jẹ́ ká mú kúrò. Ń tẹ́ fi sọ̀rọ̀ ajé, ẹ jẹ́ àgbà lọ́wọ́ wọn. Ẹ rí i pé ńgbà tí
Ìròsí.
Ìrọsì wá tó di pọ́ lọ, tí Gowon dé, Gowon ṣe kinní kan tó burú pọ̀.
Kí ló ṣe?
Tí a sì kíyèsí.
Kí ni?
Òun gan ní ìpìlẹ̀ ìbàjẹ́ Nàìjíríà.
Bí ibo?
Àkọ́kọ́, wọ́n àwọn òyìnbó dẹ tàkútẹ̀ kan lẹ̀ fún wa tá a mọ̀.
Tàkúté.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀yá ìjà wò.
Ó sì kó sí ibẹ̀, ìgbà yẹn làdánwò ti dé.
Pàkúté wo ló kó sí?
Túnjí.
Àkọ́kọ́ rẹ̀ o, pàkúté rẹ̀, wọ́n ní àwọn fẹ́ ṣe ní tẹ́ ń pè ní civil service reform. Àwọn fẹ́ gbàyàn sí iṣẹ́ ọba, so àwọn á fẹ́ kí iṣẹ́ ọba wọn, kí àwọn èèyàn kí wọ́n tẹ́wọ́ gbà á. Ok, níta láti ṣe ni pé wọ́n wá mú owó odidi ọdún kan ní wọ́n fi ṣe owó odidi oṣù kan, ní wọ́n pè ní ìdójì salary award.
Fún òṣìṣẹ́.
Fún òṣìṣẹ́, àbáwọn òṣìṣẹ́ ìjọba ń gbà náà.
Bẹ́ẹ̀ ni, ó wá di pé ẹni tó níyàwó kan fẹ́ mẹ́rin.
Níbo owó ti wà?
Owó ti dé.
Láàárọ̀ oko wa darí wálé.
So gbogbo àwọn táwọn wà lóko, ìdí tẹ́ mọ̀ fi ṣe nìyẹn pé àwọn fẹ́ lé àwọn ẹ̀kọ́ olóko wá síbi iṣẹ́
ìjọba.
Ìjọba.
Ọba. Bó ṣe di wípé àrí groundnut pyramid mọ́ lókè ọ̀yànù, kòkó ìgbókùnbò níbí, torí pé Sàká, Tìámíyù àti Bello tí ń dáko.
Òun náà fẹ́ gbádójì.
Gbogbo wọn ti wá gbádójì.
Wọ́n rò pé bí ó ṣe máa rí lọ́nu. So ẹni tí ò ṣiṣẹ́ wọléwọlé yóò ṣiṣẹ́ aṣọ́gbó, àbí kó gbọ́nkálùkù ṣe bẹ̀rẹ̀ sí ṣe bó ṣe bí wàhálà ṣe dé bá wa. Àdánwò àkọ́kọ́ náà Bẹ́ẹ̀ ni, láyé Gowon.
tó dé bá wa.
Àdánwò ẹ̀kejì, ayé Gowon yìí náà, òun la wá rí epo ní oil boom bẹ̀rẹ̀.
Epo dé.
Ó wá sọ ńgbà tó délùú èbó, ó ní ìṣòro wa bíi Nàìjíríà, ó ní kì í ṣe owó, ìṣòro wa ni pé àmọ́ bá ṣe náà.
Ó di méjì.
Now, nígbà tó wá sọ yẹn, Àjọ IMF ti bẹ̀rẹ̀ ńgbà yẹn, wọ́n ń wá owó tí wọ́n fi dókòwò. Àwọn ẹ wá bá Nàìjíríà pé tọ̀ ẹlẹ́ẹ̀mọ bí Ẹ ṣe náà, ẹ wá yá wa ní owó.
ẹ ṣe náwó.
Nàìjíríà yá nígbà tí owó ń jẹ́ owó, òbítíbitì millions of dollars ní Nàìjíríà yá IMF ní 1974. Ẹ bá ẹ mọ́ gbọ́ o, ní 1974, ẹnìkan wà nísìn, Alhaji Abubakar Alhaji, ó dà ń pọ̀, àwọn ni wọ́n jẹ́ bíi mínísítà fún finance nígbà yẹn. Wọ́n wà lára tán tọwọ́ bọ̀wé.
Tó yá wọn.
Wọ́n wí àwọn ìròyìn lọ bá wọn pé àwọn gbọ́ pa ayá IMF lówó, èló lówó ọ̀hún? Ó lóun ọ̀rántí. Ǹjẹ́ wọ́n dá padà? Ó lóun ọ̀rántí. Gowon bẹ láyé o, ó yẹ ká bí kó tó lọ.
Pé nbo lowó wà?
Ó ní wípé nígbà tó di ọdún 10 lẹ́yìn rẹ̀ ní 1984, lábẹ́ àkóso ológun, a tún padà lọ bá IMF pé a fẹ́ yáwó. Àwa ń ṣe debate pé ṣé ká yá àbí àmọ́ yá owó ò táwa yá wọn, Ǹjẹ́ wọ́n ti sanwó lọ́wọ́?
yá wọn ńkọ́? Wọ́n sọ padà.
Honorable.
Tọ́, Honorable, kẹ́tọ́ para
Ibi tí ìyọnu ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn.
nínú ọ̀rọ̀ tẹ sọ lẹ́ẹ̀kan, ẹ sọ nípa pé epo dé, owó wa wà. Ní 1956 ń la epo ní Nàìjíríà. Epo pọ̀, owó pọ̀. Títí di àsìkò yìí, epo wà, epo ò gbẹ, ṣùgbọ́n ọmọ Nàìjíríà, ìyà sì ń jẹ wá. Kí ló dé tọ́mọ ẹlẹ́ran wa ń jẹgun báyìí?
Ah, nítorí wípé Ọlọ́run dá epo láti jẹ́ ire àti ìbùkún fún orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ègún ló já sí. Bẹ́ẹ̀ ni.
Bíbó?
Ṣe rí pé tí ò bá sépo, ẹ má jẹ́ ń tàn yín, iṣẹ́ àgbẹ̀ ò ní lọlẹ̀.
Tí ò bá sépo, Iṣẹ́ àgbẹ̀, epo ló tún wá kó bá wa báyìí.
iṣẹ́ àgbẹ̀ ò ní lọ sílẹ̀. Àkóbá ló jẹ́. Àwa làwa mọ bá ìrẹsì ló yẹ kó jẹ́, ó yẹ kó complement iṣẹ́ àgbẹ̀ ni. Ìgbà yẹn ló jẹ́ pé owó tá a bá rí nù ẹni tó sọ pé òun ọmọ tó ń fi owó ṣe, pé àdánwò tí Nàìjíríà nígbà náà ni pé alówó yìí o, ṣùgbọ́n àmọ́ tá a fi ṣe.
àmọ́ àmọ́ bá ṣe ná.
Ìtumọ̀ rẹ̀ ni pé ẹni tó wà níjọba ò láfojúsùn. Ṣe rí pé èèyàn kọ́kọ́ nínú ọba ní Áfíríkà, Nàìjíríà kọ́ fẹ́ jẹ́ kan tó kọ́ tán náà ọba ní 1923.
Láti tan náà ọba.
Bẹ́ẹ̀ ni, wọ́n bẹ̀rẹ̀ ní oníkan lẹ́kọ̀ọ́ pẹ̀lú 20 megawatt. Kí ló dé tá a darí nígbà tá a wò pé iná ọba ti dé, kí ló dé tá a darí owó tá a ní síbi iná ọba, ká darí rẹ̀ síbi refinery kọ́pọ̀ yamùrà ńgbà tá a lépo tá a máa fọ̀?
Owó síbẹ̀.
Tówó sì wà ńlẹ̀.
Tọ́wọ́ wà lẹ̀, a sì láàmú tá a fi ṣe. So àpọnmílẹ̀ dòǹgbẹ, ajẹ iṣu wa tèbùtèbù, àwa dàbí ọmọ onínàkúnà.
Àti jẹun
Àwa jẹun ọmọ nú oyún.
Ajẹ ọmọ nú oyún.
ọmọ nú oyún.
Ibi wàhálà tó ti bẹ̀rẹ̀ tó jẹ́ foundation nìyẹn.
ìyá rẹ̀ Ló ń jẹ́ ọ̀sìn tó pé à ń repo ní ìsìn ní ₦1,000.
Kéékù wá ṣe rí àyè wà fún wa láti tún ọmọlúwàbí wa ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ìjọba tó ti jẹ, ṣùgbọ́n ó dàbí ẹni wípé àwa rí lẹ́yìn àwọn òṣèlú First Republic, a rí àwọn tó dàbí ẹni wípé àwọn tó ń fara jìn fún wọn jìn fún ìlú mọ́. Àwọn tá à ń pè ní statesmen, a rí wọn mọ́.
Ìbéèrè tí mò lọ gan. Sí mọ́.
Àwọn tá à ń pè ní fascist, àwọn tí wọ́n ń ra ìjọba láti jẹ gàba lórí àwọn èèyàn, fascist là ń pè wọ́n, tí wọ́n fi ìjọba ìṣèlú tí wọ́n fi ń dókòwò, àwọn ni a ní nísìn.
Ló wà ní
Àwọn ká ní pé irú àwọn Awólọ́wọ̀ ni, ẹ rí i pé Aminu Kano, ẹ jẹ́ kí n sọ kíni kan fún yín, tẹ́ ẹ bá lọ sí ilé rẹ̀ nígbà tó kú, ẹ lè mọ̀ pé ó tiẹ̀ Pó dìpò nǹkan kan mú àbó jẹ́ gómìnà, àbó ṣe ìjọba ní fọ́sùn, ẹ lè mọ̀ bẹ́ẹ̀.
Jẹ́ gómìnà rí.
Àwọn yẹn ò fi owó kan fi bà ara wọn jẹ́.
So mi tẹ̀sán ni pé àwọn bàbá yẹn, àwọn fara wọn jìn fún ìtẹ̀síwájú Nàìjíríà, ṣùgbọ́n àwọn tá a ní nìsín
Ṣùgbọ́n nísìnyí- Àwọn fara wọn jìn ní kò sẹ́ni Bẹ́ẹ̀ ni, oníjogbo làwọn.
Oníjogbo.
Bẹ́ẹ̀ ni, ṣé ẹ mọ̀ pé oníjogbo kankan yìí ṣèlú?
Oníjogbo ìsìlú.
Ìlú ní í ṣe oníjogbo.
Honorable, ti tó bá ẹ dákun, ẹ jẹ́ ẹ torí tí n bá ní mo tú yín lẹ̀, torí àwọn aráalé, mo ti rí i pé ìbéèrè yóò ti máa ta wíríwíríwírí, yóò ti máa ta wíríwírí nínú wọn. Ẹ̀yin aráalé, ó ti fẹ́ẹ̀ kàn yín, ó ti fẹ́ẹ̀ kàn yín. Nọ́mbà tí ẹ pè wọlé, nọ́mbà tí ẹ fi pè wọlé, ẹ máa wọ̀ ẹ́ rí lójú ìwòran yín láìpẹ́. Honorable, ẹ ní àwọn oníjogbo ìṣèjọba.
Wọ́n èsèlú.
Àwọn ìsìnlú, àwọn wo lóníjogbo?
Ẹ̀yin náà ni ẹ wà, ẹ̀yin lẹ́dàn ìbéèrè.
0916104 76
Àwọn tí wọ́n bá ń jẹ̀lú, oníjogbo ni wọ́n, ẹ̀yẹ sì mọ̀ wọ́n.
09161047698. Ẹ jẹ́ n kọ́kọ́ gbé ilé wọlé. Ẹ̀ ló, ẹ káàsán o.
Olóríire, ẹ káàsán.
Ẹ káàsán, orúkọ yín àti bí ẹ ti ń pè.
Ojú mi tì í.
Àmín.
Àṣẹ.
Deborah ní láti Ìbàdàn.
Ẹ ṣeun.
Dáadáa orílẹ̀-èdè yóò ṣe díẹ̀ ní gbogbo wa.
Àmín o.
Àṣẹ, àṣẹ.
Èèyàn gbọ́ bí ẹni tó ń sọ. Ó ń lọ̀rọ̀ òyìnbó àti Nàìjíríà. Àwọn British ò fi wá lọ́rùn lẹ̀. Ó dàbí Set CCTV camera sí Nàìjíríà. Ibi a bá ti fẹ́ rí ọ̀nà àbáyọ ni wọ́n ti ń gbàṣọ mọ́. Ibi a bá ti fẹ́ rí ọ̀nà àbáyọ ni wọ́n ti ń kan dí mọ́. Èmi wà mẹ́fẹ́ kò sí bí èèyàn ṣe lè ṣe tó. Ọlọ́run ó gbà wá nínú ìyà yìí jọ.
Àmín, ẹ ṣeun.
Nítorí wípé kí ni àwọn bàbá wa ṣiṣẹ́ sílẹ̀, wọ́n sì mọ̀ọ́mọ̀ jí dànù. Western Nigeria Television, gbogbo Nàìjíríà, wọ́n sì kó gbogbo wa pátá, wọ́n sọ di ti federal.
Ó dà, ẹ ṣeun.
Àwọn ẹgbẹ́ pé Fúlàní Nàìjíríà Limited, Fúlàní.
Ó dà, ẹ ṣeun ìyá wa. Ẹ ṣeun.
Ẹ ṣeun, ìyá wa.
Ẹ ṣeun. Ẹ̀lú, ẹ káàsán o. Ẹ káàsán o. Stephen, Mr Stephen Oyèdélé, ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ mọ̀ ṣeun, ẹ̀gbọ́n mi, ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ o.
Ẹ ṣeun.
Ẹwu lẹ́kùnlẹ́kùn, ẹwu látaláta, ó sì fara hàn. Amúpẹ̀rù ẹwọ olókùnlẹ̀wọ̀ ẹ̀wù lẹ̀. Ibi tí gbogbo ẹ̀fí rí bẹ́ẹ̀ nù. Ọmọ sọ pé the First Republic nígbà kan tí yóò ṣe déédéé. Ìgbà tí ẹ bá ti bí ọmọ àárọ̀ màlẹ́ bẹ́ẹ̀. Ethnicity, nepotism, whatever, lẹ́yìn náà tẹ̀ fi sí alẹ́ nu náà ló fà á. Kí ló fà á? Ìdí ẹ̀ ni pé àwọn bàbá wa try, wọ́n gbìyànjú bẹ́ẹ̀ ti wí. Àwọn another part of country wọ́n ti fi wọ́n gbé kankan. Bàbá Ojúkú náà sọ kankan gbà kan, ó ní kò ní desert ó ti lè ní kó wà populated. Ìyẹn ló fà gbogbo ẹ̀. Èyí náà sọ pé 1,800 ó làwọn àgbà.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ dákun, ẹ tètè nítorí àkókò wa ò pọ̀ mọ́. Ẹ ṣeun, ẹ ṣé o.
Ẹ ṣeun.
Ẹ ṣeun. Ẹ̀lú, ẹ káàsán o.
Ẹ̀lọ́, ẹ káàsán sà.
Ẹ dákun, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ọlájídé ló ń pè láti Mọ́kọ́lá.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ yẹ sà. Sẹ́mi ẹ̀ bí ìgbà yẹn ṣe sọ lẹ́ẹ̀kan.
Ẹ
Ẹni tó bá ń ṣọ́yìn yìí gbọ́n tó. Òyìnbó mọ tó fẹ́ ṣe láfíríkà. But kí nǹkan mo like àwọn òyìnbó sí. Wọ́n lè ṣe anything fún àwọn èèyàn tiwọn. Wọ́n lè ṣe anything fún ìlú mi, fún àwọn ẹ̀yà mi, torí àwọn èèyàn tiwọn. Ṣùgbọ́n àwa ò ní irú ìwà yẹn lọ́dọ̀. Àwa lè pa àwọn èèyàn tiwa fún àwọn ẹlòmíì. Káwọn nǹkan tá a fẹ́ gbà bẹ́ẹ̀. Òun ló ṣe mo sọ́rí gan. Òun ló ṣe àwọn bàbá wa gan láyé ìgbà yẹn, àwọn ọba kankan. Òun náà ló ń ṣe àwọn èèyàn, àwọn leaders wa ń sìn. Àwọn òyìnbó náà ló kó sínú àwọn ìfẹ́jọ ọ̀nà Kaduna ní gbogbo kan lọ ṣe kú.
Ẹ ṣeun.
Àwọn náà ló kó sí wọn tó jẹ́ náà ti ṣe training ibẹ̀, wọ́n ti ṣe training military ibẹ̀, wọ́n ti ṣe everything. Àwọn náà ló kó kòkó sí wọn lórí pé ẹ lọ gbàjọba, ẹ lọ ṣe gbẹ̀.
Ẹ ṣeun.
Nígbà tó jẹ́ ìgbàjọba tán, àwọn náà ló dojú gbogbo èrú.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣé o, ẹ ṣé. Ẹ̀lú, ẹ káàsán o.
Ẹlẹ́, ẹ bá fẹ́ kó ètò.
Ẹ ṣeun, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Dáa ló sọ̀rọ̀ láti wò.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Mo ní inú mi kọ́kọ́ dùn nínú oṣù yìí pé ìgbà tí bàbá máa mẹ́nu ní ọ̀rọ̀ wọn mú láti ìpìlẹ̀. Kò ní pé tá a bá fẹ́ solve problem Nàìjíríà, kì í ṣe problem tá à ń rí gangan, bí kì í ṣe àwọn problem tá a ti ń mú wá látẹ̀yìn tó wá ń kàn síbi sí tó wà ní ìsìn. So màá wá rọ̀ tí ẹ̀gẹ́ ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn tá a lọ́kọ́ ní mílíọ̀nù Sáni láàrin ara wọn. Bọ̀ òye tí Ọlọ́run fún wọn, wọ́n rí pé kó tó dé ọ̀dọ̀ Ìgbò, kó tó wá di ìjà tó ṣẹlẹ̀ láàrin èèyàn tó Awólọ́wọ̀, Akíntọ́lá, tó di ike gbogbo ẹ̀. Bọ̀ ní ìsìn tá a bá padà sí Genesis ẹ̀ tó láwọn tá à ń copy, ok, àwọn tá à ń copy ìta fẹ́ pé US ní ìsìn, for instance, ẹ wo police system wọn lásán. Police ìlú kan yàtọ̀ sí ìlú mi o, ọlọ́pàá ìlú kan yàtọ̀ sí ìlú mi. Òun lágbàá yìí tó ò lè sáré ìṣẹ́jú 10 tí wọ́n á fi rí ẹ mú. Torí pọ́lọ́pàá tó wà nílùú tó wà yẹn, tó gángan ọmọ ìlú gangan lòun gan. Ó mọ gbogbo kọ̀rọ̀kọ̀rọ̀ tó kéde kí wọ́n tó wá látòkèrè kan tó jẹ́ kó ṣe wàá fi ọdún mélòó kan mojú rẹ̀, ìgbà tó tún mojú rẹ̀ tán wọ́n lè wàá máa gbé kúrò.
Ẹ ṣeun.
Ìkan nìyẹn. Nípa resources wọn náà, ẹ wọ́n ṣe ń tálẹ̀ resources wọn. Kì í ṣe pẹ́ni tí ò mọ nǹkan tó ní nǹkan ló wà máa bẹ́ẹ̀ pín. Ṣé àlejò máa ń mọ nǹkan onílé máa ń mọ̀ pín onílé lọ ni?
Rárá.
Tá a bá padà sí gbogbo àwọn Genesis yẹn.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
A sì ń tọ́.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ̀lú, ẹ káàsán o. Ẹ ṣeun, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè mí.
Mr. Ọláyìn látòlódó.
Ẹ ṣeun o, ẹ káàbọ̀.
Ẹ ṣeun.
Mo kọ́ kí yín fún iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe ní ọjọ́ Thursday.
Ẹ ṣé, adúpẹ́.
Ẹ wá rí pé tòní yìí ó tiẹ̀ wá tó yàtọ̀. Mo torí náà mo kí yín, mo sì dúpẹ́ lọ́wọ́ yín, mo dẹ̀ kí bàbá tẹ́ gbé wá tí wọ́n ń ṣe àlàyé fún wa.
Ẹ ṣeun.
Ṣùgbọ́n ìbéèrè kan ṣoṣo tí mo fẹ́ béèrè ni wípé àwọn orílẹ̀-èdè máa ní ìwé àkọsílẹ̀. Àwọn tí wọ́n Nàìjíríà tó ẹni wọ́n ní ó ya IMF lówó, kí ló dé tá a fi ṣèwádìí ààrẹ àwọn tí ó ṣèwádìí owó yẹn?
Tí wọ́n fi bá ní gba owó wa padà, àbí ta ni wọ́n dá padà fún ta IMF dá owó padà?
Ó dà. Ó dà, ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣe.
A sọ̀rọ̀ síbẹ̀.
Ẹ̀lú, ẹ káàsán.
Ẹ káàsán o, ẹjọ́ ṣé mo amútajérò nìyẹn?
Amútajérò ni o.
Ni o.
Ṣé mo dúpẹ́, mo fẹ́ bí bàbá wa ní ìbéèrè méjì kan ní.
Ẹ béèrè.
Ọ̀yá.
Àkọ́kọ́, kí lọ́nà àbáyọ? Ẹ̀kejì, ṣé ká padà sí ìjọba ẹlẹ́kùnjẹkùn tàkọ́kọ́ ni àbí kí olúkálukú wà lẹ́yà rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀?
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ó dà, ọ̀gbẹ́ni Adébísí, ó yá, Ọ̀nàdébù, ìbéèrè rèé, ó yá, bá ń dáhùn rẹ̀, àwọn aráalé fẹ́ mọ̀, ẹ dákun.
Ìbéèrè àkọ́kọ́.
Ẹ dákun, ẹ jẹ́ ń gbé pé ìkẹ́ tó bẹ̀rẹ̀. Ẹ̀lú, ẹ káàsán o. Ẹ̀lú, ẹ ti wà ń bẹ̀ o. Ẹ káàsán, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Yeah, Ọlámilékan Adémarati, mò ń pè láti ẹlẹ́ẹ̀lẹ́.
Látẹ̀lẹ́ ilé, ẹ ṣeun.
Ẹ ṣeun.
Honorable Adébísí.
Ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́.
Ẹ ṣeun.
Yeah, ṣe rí number one nǹkan tí mo fẹ́ sọ ni pé gẹ́gẹ́ bí honourable ti ṣe ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, mo fẹ́ béèrè wípé for how long la fẹ́ blame àwọn tó colonize wa? Èmi wò ó gẹ́gẹ́ bí pé tẹ́ bá wo oríṣiríṣi nǹkan tẹ́ ti sọ sílẹ̀, ẹ sọ̀rọ̀ nípa ethnicity, àwọn orí òkè ọya aláṣàlẹ̀ ní báyìí. Èmi wò ó pé ṣé àsìkò ò tí tó ká bẹ̀rẹ̀ sí move forward?
Ó dà.
Even United States of America, they are united ní oríṣiríṣi ẹ̀yà, gbogbo wọn wọ́n unite.
Ó dà, ẹ ṣeun.
Èmi believe pé àsìkò ti tó kí orílẹ̀-èdè Nàìjíríà ká ríra wa gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà.
Ó dà.
Àá débẹ̀.
Diversity wa as a strength for development of this great nation.
Ó dà.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ wọ́n dàn béèrè yín.
Òfin wo ló stop gómìnà láti máa ṣiṣẹ́ lórí agriculture?
Ó dà.
Ṣé òfin náà nìyẹn?
Ó dà.
We are just deceiving ourselves.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Nígbà àsìkò ti tó láti lo diversity wa gẹ́gẹ́ bí strength fún ìgbéga ìtẹ̀síwájú orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ṣeun.
Àdúpẹ́. Ẹ̀lú, ẹ káàsán o. Ẹ káàsán, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè. Láti sẹ́yìn, ẹ ṣeun.
Ẹ ṣeun o.
Àmín o.
Ìbéèrè tèmi sí bàbá ni pé ìjọba ẹlẹ́kùnjẹkùn àtijọ́, ṣé àwọn wọlé ìgbìmọ̀ aṣòfin wọn ò lè ṣiṣẹ́ lórí rẹ̀ ká padà síbẹ̀?
Ó dà, wọ́n ó dáhùn.
Àwọn dáhùn rẹ̀.
Wọ́n ó dáhùn. Ẹ̀lú, ẹ káàsán o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Adéyẹmọ láti Apẹtẹ.
Látàpẹtẹ, ṣeun.
Ẹkú iṣẹ́ Olúwa, ẹkú iṣẹ́ kó lè dáa.
Ẹ ṣeun.
Ọlọ́run á jẹ́ ó dáa lójú gbogbo wa. Á sì sọ̀rọ̀ ọbẹ̀.
Àmín. Àmín.
Kì í ṣe pé Nàìjíríà yá IMF lówó nìkan. A gbọ́ pé àwọn bàbá wa náà ní Western Region pé wọ́n yá federal government wa lówó.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ wọ́n sì dá yẹn náà padà?
Ẹ ṣeun.
Ṣe Wọ́n dáhùn rẹ̀.
Ẹ ṣeun. Honourable.
Padà ní ẹgbẹ́ sọ fún mi.
Ó dà, wọ́n ó dáhùn. Honourable ó dáhùn rẹ̀ ní ìsìn.
Wọ́n dáhùn rẹ̀.
Honourable, torí àsìkò wa, honourable, àwọn ìbéèrè ni àwọn bàbá ìbéèrè.
Bẹ̀rẹ̀ lórí ti IMF àti Nàìjíríà.
IMF.
Ìṣẹ̀lẹ̀ 1974, èmi ò dédé mọ̀ o. Mò ń bá ẹnìkan tó jẹ́ agbẹjọ́rò tó jẹ́ olùbádámọ̀ràn fún ààrẹ ilẹ̀ Britain. Ó wá láti ẹ̀yà Ghana, ṣùgbọ́n ibẹ̀ náà bí sí. So wọ́n pè mí sí àjọrò kan ní ìparí ọdún yìí. So mo wá jọ wà ní committee. Olówó wa sọ pé ẹ̀yin Nàìjíríà tẹ́ ẹ̀ mọ̀ tẹ́ ẹ̀ ń ṣe owó tẹ ẹ̀yà
Honourable, ẹ dákun, ẹ dákun, ẹ̀lú, ẹ káàsán.
Ẹ jágbe.
Torí àwọn aráalé gangan lètò yìí, àwọn gangan náà lètò yìí.
Ó dà bẹ́ẹ̀.
Ẹ káàsán o. Ẹ ṣeun, ẹ káàsán, ẹ ṣeun.
Ṣe.
Mo kí bàbá Adébísí, bàbá Adébísí.
Adébísí.
Honourable.
Ẹ ṣeun.
Mo mọ̀ pé ọlọ́pọlọ èèyàn ni wọ́n.
Ẹ ṣeun.
Bàbá dáadáa sì ni wọ́n, àmọ́ rí wọn bá mo kúrò sí ètò náà. Mo
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ìbéèrè tí bàbá Adéyẹmọ béèrè yẹn, ìwé gan lèmi kan fẹ́ béèrè. Bàbá Adéyẹmọ yẹn àgbà gidi làwọn náà. Wọ́n dẹ̀ pẹ́ fún wa ńlẹ̀ Yorùbá yìí.
Àmín, àmín.
Ilé Yorùbá òṣooṣù wọn. Ìbéèrè tí mo fẹ́ béèrè torí bàbá former professor BUK, ó pa irọ́ bàtàbàtà kan lọ́dún tó lọ. Ó lówó àwọn làwọn fi ṣe refinery. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí túwèé fún pé àwọn Yorùbá kan ní ń yá central government lówó ní gbọdọ̀ record wo gbọdọ̀ record yẹn wà pé ẹ̀yà wa lówó. So ìbéèrè tí bàbá Adéyẹmọ ẹ béèrè.
Lẹ́yìn náà fẹ́ béèrè.
Fẹ́ béèrè.
Wọ́n bá ń dáhùn rẹ̀. Ẹ jẹ́ ń gbé pè sí kí ẹ jẹ́ ń gbé pè sí kí honourable, ó yá, honourable, ẹ̀lú, ẹ káàsán o. Ẹ ṣe, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ tèmi ni Ahmed Wahab, mo kí ọ̀rẹ́ Adébísí.
Ẹ ṣeun.
Ṣeun.
Gan láti mọ ẹgbẹ́ wọn.
Ẹ ṣeun.
Ṣeun.
Wọ́n bèrè kan, ẹ mọ̀ pé.
Lórí country wo ló ní àṣírí? Bí àwọn fẹ́ sọ̀rọ̀ lórí country wo ló ní àṣírí? Ẹ̀kún Nàìjíríà fẹ́ sọ̀rọ̀ ní ìsìn ìjà aláṣìírí sá.
Ó dà.
Báyìí fẹ́ sọ̀rọ̀ sí èyí láti sọ̀rọ̀ ní àwòṣì. Wọ́n ti máa dá dúró ní kò sí ẹlẹ́tọ̀ọ́ abẹ́tọ̀ lẹ́yìn wọ́n ti dá sọ Yorùbá. Àwọn ẹjọ́ bá jẹ́rìí wò lè jọ tá a sọ.
Ó dà, wọ́n ó dá ọ̀rẹ́ papọ̀. Ẹ ṣeun, wọ́n ó dá ọ̀rẹ́ papọ̀.
Wọ́n àfẹ́ tiwa.
Ó dà, ẹ ṣeun. Honourable, oya, ẹ mú ètò ẹ bá lè mú bẹ́ẹ̀ nítorí àkókò wa ó ń lọ kánkán.
Ẹ dà, kò Ẹ jẹ́ ká wò ó ní kankankan. Àkọ́kọ́,
Ẹ̀ ń sọ bẹ́ẹ̀ ṣe máa sì rí i pé wọ́n jẹ wá lówó.
Bẹ́ẹ̀ ni, ẹni tí mò ń sọ yìí, mo ń láti forúkọ bo láṣìírí. Nígbà tó sọ, mo ń láti wá ṣe ìwádìí. Mo lọ sí archives wa, mo lọ, mo wá tọ́ka mi sí page of newspaper níbi tí wọ́n ti lọ bá ẹni tó jẹ́ minister ní àkókò yẹn ní 1974. Ó sì wà láyé nísìn. Gowon náà ó sì wà láyé nísìn. Ó wá lọ bá, ó ní tòótọ́ láyé IMF lówó. Èló ni? Ó lóun ọ̀rántí. Ó ní, "Ah, ṣé bẹ́ẹ̀ yín ẹ sì ẹ̀yin lẹ fọwọ́ síwèé on behalf of Nigeria àtàrẹ?" Ó ní bẹ́ẹ̀ ni, ọlágbà ti dé, òun ọ̀rántí.
Iye owó tán yá IMF.
IMF.
Ṣé wọ́n dá padà kọ̀rọ̀ tí?
Ṣé jẹ́ gbọ́ tí gbọ́ ní ẹ̀dá padà? Ó lóun ọ̀rántí. Òun gbà tá kú ti kó jọ àwọn ọmọ tó ṣẹlẹ̀. Now, ọdún 10 lẹ́yìn rẹ̀, 1984, la tó padà lọ́dọ̀ sí IMF àfẹ́ yáwó. Ẹ jẹ́ àfi igi góbẹ̀ yẹn. Ọlọ́gbọ́n ní í jó.
Ọ̀mọ̀ràn ni ó mọ̀ ọ́.
Ṣùgbọ́n mo mọ̀ pé bí òye yẹn bó ṣe bọ́ síta ń sìn, àwọn èèyàn ó lè béèrè. Ẹni tó bá sì rú lójú, ẹ jẹ́ kó lọ Google rẹ̀ pé Nàìjíríà kọ́kàn sọ pé Nigeria borrowed IMF money.
Money.
Wọ́n ní àwọn ọ̀dọ́ ń bọ̀.
Ọ̀kẹ́ wá láfi ṣàkóso àti dá béèrè tí ẹnìkan béèrè àwọn tó pè wá. Tí wọ́n bá pè é ní onífúnra rẹ̀ tó sì mọ̀ pé onífúnra rẹ̀ ló Yorùbá ní yóò ṣe kí ni?
Yóò pà fún ẹ mọ́nì.
Wọ́n gbà tí wàá mọ̀ pé àwọn kan ní kí ni táwa ó ṣe gbèsè àwọn lágbè.
Ẹ ṣe rí ìgbésẹ̀ tá a gbé, ó lẹ́tìkẹ́ o. Ṣe rí òyìnbó àbámọ̀ pè wọ́n ní ẹlẹ́rúmọ̀ọ́kẹ́.
Ẹlẹ́rú mọ̀ kẹ́.
Bẹ́ẹ̀ ni, àwọn kẹwàá wọ́n fún wa lóríṣiríṣi nǹkan ajáyé ajẹ gbogbo ẹ̀ láyé òyìnbó. Ṣùgbọ́n gbà tó di pàwọ́ gan wá bẹ̀rẹ̀ sí ṣèjọba lórí ara wa, ayé tí wọ́n náà ń pè ní colonialism. Ṣùgbọ́n gbà táwa wa tó yẹ lẹ́yìn First Republic láti gbádùn ìjọba kẹ́yìn, lẹ́yìn rẹ̀ àwọn olóṣèlú tí wọ́n wá ń ṣèjọba lẹ́yìn rẹ̀, beginning from Second Republic, ọ̀pọ̀lọpọ̀ neo-colonialist ni wọ́n. Ọ̀tọ̀ ní colonialism. Colonialism nígbà tí ìjọba òkèrè tó bá mú yàn sí, ṣùgbọ́n neo-colonialism nígbà tí àwa gan fúnra wa tá à ń múra wa sí.
Ìmúra ẹni sí.
Sáwa gan múra wá sìn báyìí ni.
Bẹ́ẹ̀ ni, tí àbá múra wa sí ni, bó lẹ yọ èèyàn péré tí ó ṣe wá lówó ju orílẹ̀-èdè lọ? Bó ló ṣe jẹ́ tó jẹ́ wípé Nàìjíríà kò ní lè maintain refinery, ṣùgbọ́n ẹyọ ẹnìkan yóò máa kọ́ refinery? Bó ló jẹ́ pé Nàìjíríà ò lè ṣe iná, tó jẹ́ ẹyọ ẹnìkan sì ń ṣe iná ní Abia State? Ó yẹ ká mọ̀ wípé kì í ṣe pé àfẹ́ ṣe. Bó ló ṣe jẹ́ tó jẹ́ pé Nàìjíríà ò lè maintain NITEL tó sì parẹ́, tí àwọn iléeṣẹ́ okòwò ẹyọ ẹnìkan tó sì ń dá MTN, tó ń dá gbogbo ẹ̀, tó ń dá lẹ̀? Bó ló ṣe jẹ́ tó jẹ́ pé àní National Shipping Line, àní gba ọkọ̀ ojú omi tiwa mọ́, títọ́ jẹ́ yọ àwọn ẹyọ ìkọ̀ọ̀kan Nàìjíríà tó sì ní tiwọn?
Bàálù òfurufú náà.
Bó ló ṣe jẹ́ tó jẹ́ pé ẹyọ ẹnìkọ̀ọ̀kan ní bàálù tí Nàìjíríà ò lè dá tiẹ̀ ní? Ẹ mọ̀ pé àwọn tó ń ṣèjọba amúnisìn ni wọ́n lábẹ́lé. Àwọn ẹni là ń pè ní neo colonialist. Àwọn náà sì wà ń jọba. Ọgbọ́n wo la wá fẹ́ dá láti gbára wa lọ́wọ́ wọn?
Àwọn kan wá ń pè fún àtúntò, àtúnṣe lásìkò yìí, because gbogbo tó wà lẹ́rìn ṣe bá mọ̀ pé tá a bá rojọ́ láti sin dọ́là, tá a gbé gbèsè, kò sí nǹkan tá a ṣe sí i. Ǹjẹ́ rò pé àwọn ìgbésẹ̀ yìí yóò mójútó tó ní láríwá bí?
Ṣe rí ní tá à ń pè ní àtúntò?
Nílẹ̀ fi sọ̀rọ̀ àmúrelé lẹ́ ń lọ o.
Ọ̀rọ̀ àtúntò.
Ọ̀rọ̀ àmúrelé yín nu.
Àfojúsí nǹkan kan tí òye òṣèlú wa tó dàbí pé kò fẹ́ẹ̀ débẹ̀. Ó yẹ ká mọ̀ pé kì í ṣe olórí kan la ní lórílẹ̀‐èdè.
Ah, olórí mélòó la ní?
Olórí mẹ́ta ni.
Àyè sáwò tá a lára kọ̀kọ́.
Ntí constitution fún wa ní pé ẹ̀ka ìjọba mẹ́ta ló wà. Ǹjẹ́ tí ẹ̀ka ìjọba mẹ́ta bá wà, olórí mélòó ni ó wà?
Mẹ́ta.
Olórí mẹ́ta.
Olórí mẹ́ta ni. Olórí kan, òun ni ààrẹ tó wà ní executive.
Olórí kejì.
Olórí kejì, òun ni senate president tó wà ní ẹ̀ka
Olórí kẹta.
Ìgbàgbé Aṣòfin.
aṣòfin. Olórí kẹta, òun ni amòfin àgbà, adájọ́ àgbà tó wà ní ẹ̀ka judiciary.
Adájọ́ àgbà.
Eléyìí tó wá ṣe kókó jù nù mẹ́tẹ̀ẹ̀ta, ǹjẹ́ ẹ mọ̀? Ilé ìgbìmọ̀ aṣòfin ni, torí pé kádàrá àti àyànmọ́ orílẹ̀-èdè, àwọn ni wọ́n ń kọ́ lẹ̀, àwọn ni wọ́n ń sọ, àwọn náà ń tún ṣe, àwọn náà ń bàjẹ́. So bírú àwọn èèyàn tá a bá yàn síbẹ̀ bá ṣe lágbára sí, òun ni ó sọ ohun tí ó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè, torí pé òfin tó bá ṣe, òun ni executive ló máa execute. Tó bá nàṣẹ̀ kọjá tí wọ́n kọ́ lẹ̀, wọ́n ń pè ní ojú ti tàṣe àgẹ̀rẹ̀ kúrò lábẹ́ òfin nìyẹn.
Ẹ ṣeun.
Now, ohun tí ìgbà tíjà bá dé, Ohun tí òfin táwọn àwọn ẹ bá ṣe, òun náà ni ẹ̀ka judiciary ló máa interpret láti dájọ́.
Ó tẹ̀lé.
So ìyẹn túmọ̀ sí pé èyí tó ṣe kókó jù táyì sábà bójú wò, òun ni ẹ̀ka aṣòfin. Irú àwọn èèyàn tán lọ síbẹ̀, irú òfin tí wọ́n ṣe, òun ní ọ̀sán bórílẹ̀-èdè ó ṣe
Ló sì
Ẹ ṣeun, Honourable, ẹ ṣeun.
ṣiṣẹ́ sí àti iṣẹ́ mọ̀ wọn ní independent mind.
Ẹ ṣeun.
So ipa ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé nǹkan tí ẹ̀ka ti bí tí wọ́n bá sọ, àwọn executive tí wọ́n bá sọ, òun náà làwọn náà ń ṣe.
Ẹ ṣeun, Honourable.
Ṣeun.
Túnjí, àkókò àwọn tó wà pápá mọ́ra, já máa dágbére.
Ẹ ṣe o, ẹ̀yin ará lé.
Já máa dágbére, já máa dágbére.
Oníyàn, ẹ ṣé. Ọlọ́kà, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ bá fi ìfẹ́ jẹ́ náà, àdúgbò lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká fàsìkò yìí sọ fún ẹ̀yin olùgbọ́ wa, pàápàá jùlọ tẹ́ ti ń bá ètò yìí bọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, pẹ̀lú nǹkan tẹ́ ẹ gbọ́ lórí ètò ní èdè Gẹ̀ẹ́sì tán ṣe ní ọjọ́ Tuesday tó kọjá yìí. Àpérò kan ń bọ̀, ó wà nìbàdàn ní ọjọ́ Thursday tó ń bọ̀.
Jọ́ mẹ́jọ nu, jọ́ mẹ́jọ.
Jọ́ mẹ́jọ òní, ọjọ́ 9 oṣù karùn-ún, ní UI Conference Center, kò ń ṣe international, UI Conference Center, ní aago 10 ló bẹ̀rẹ̀.
Conference.
Gbogbo ń tà ń sọ níbí yìí, ẹ gẹ́gẹ́ bí nǹkan tán fi tó wa létí, ẹ lórí ọ̀fẹ́ láti sọ níjókòó. Haúsá ó wà, ọmọ Ìgbò ó wà, Tífì ó wà, àwọn Ìlọrin ó wà, kálukú ọ̀sọ̀ tinú ẹ̀ á wà wo ọ̀nà àbáyọ. Kò jẹ́ pàkan òrùjọ lásán. Gbogbo yín la pé o. Adétúnjì Adébá lórúkọ mi. Títí ọjọ́ ìjọ tàtún pàdé, ẹ̀já ṣe dáadáa. Nàìjíríà yóò kíni yóò dáa.
Ẹ ṣeun, o ṣeun Túnjí, ẹ kú atótónu. Gbogbo ẹ̀yin tá a jọ ṣiṣẹ́, mo kí yín o. Ẹ̀yin Tọ́pẹ́ Lálùdé, ẹ̀yin Ṣẹ́gun Olówó Òkèrè, ẹ̀yin Wizin, Wálé, gbogbo yín ni mo kí o. Ẹ ṣé, ẹ kú iṣẹ́ o, kò ní burú, kò ní bàjẹ́ o. Ẹ̀yin Túnjí, kí n tó máa lọ, Ṣọlá Fàdìrán ló kọ mi o. Nínú orin kan tí bàbá Bọ́lá Ìgè kọ, àbẹ̀ nínú àdúrà kan tí bàbá Bọ́lá Ìgè ṣe nínú fọ́nrán tó fi ìta yín ní ìfi parí ọ̀rọ̀ mi pé Ọlọ́run Odùduwà, Ọlọ́run Ọ̀rànmíyàn, Ọlọ́run Ajásin, Ọlọ́run Bọ́lá Ìgè, Ọlọ́run Awólọ́wọ̀ kò ní jẹ́ kí ìlú yìí ó bàjẹ́, yóò sì bá wa túnlẹ̀ ṣe o.
Ọlọ́run Awólọ́wọ̀. Àṣẹ.
Yòókù díjọ́ mẹ́jọ. Ẹ dákun, ẹ má já o, ẹ sì má bá àyàn jà, ẹ má dàgbòrò rú o. Àjọrò ni yóò sì dáa. Ẹ ṣé, ó dàbọ̀.
Ó dàbọ̀.